A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, kábíyèsí Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa. A sì dúpẹ́ pàápàá jùlọ lọ́wọ́ iléeṣẹ́ Renix tí wọ́n ń po.
Renix Reshape, ilé-iṣẹ́ tó mú ìlera ọmọnìyàn lọ́kùnkúndùn àti ń retí yín ti pẹ́ o. Ẹ̀lẹ́mbẹ̀ ń wo gbogbo ẹ̀yin ènìyàn wa, àlàáfíà ara wa ò ní di fíafíà o. Torí ẹ̀ nílé iṣẹ́ Renix Reshape ṣe rán mi sí yín láti wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn oògùn ajẹ́bí idán tó ń jáde lákàtà ilé iṣẹ́ wọn pẹ̀lú ìlànà tá a gbà ló tí ó fi fọ gbogbo kùdìẹ̀kudiẹ tó bá ń bá wa fínra lágọ̀ọ́ ara dànù. Ṣé ti gbọ́ nípa BP Knockout, oògùn tó ń ṣiṣẹ́ fún blood pressure? O ti ní BP àbó ṣẹ̀ṣẹ̀ ń kẹ́fìn ẹ̀ lágọ̀ọ́ ara, oògùn yìí ni ó gbẹlura o. Charger Bloom ń kọ́, oògùn yìí dára fún àwọn obìnrin tó ti wọ menopause láti fi jẹ́ kí àgọ́ ara wọn jí pépé. Ọkàn Organic capsule náà gbẹ́yìn, ó ṣiṣẹ́ fún heart problem, ó máa flush gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ọkàn dànù. Àtúní ọkàn Valina collagen, oògùn gbogbo nìṣe tó máa ń jẹ́ kí ara ó jọ̀lọ̀, tó dẹ̀ tó ń bọ̀ ń fat lágọ̀ọ́ ara. Gbogbo ẹni tó ní appendix tàbí tó ṣẹ̀ṣẹ̀ ń kẹ́fìn ẹ̀ lágọ̀ọ́ ara, àbí wọ́n tó jẹun ṣùgbọ́n tó ń jẹ ò digest níkùn ẹ̀, Gut Revive 40X ní kó rà kó gbẹlura kó lálàáfíà. Ẹni tí ò bá fẹ́ sanra àsanjù àbí ìwọ tó ń gbàgbé nǹkan tá a mọ̀ sí memory loss, Cognop ní kó lò kó fi kojú ẹ̀. Ó mọ pọ̀lọ́ jí pépé, ó ń fúnni lókun àtagbára, ó dẹ̀ tó ń ṣara lóore. Ọ̀kan tó ní Prorenix Digestive Enzyme Plus, oògùn tó ń ṣiṣẹ́ fún inú kíkún, ká jẹ oúnjẹ kékeré kínú okun tititi, òun ní kẹ́lù kára yín ó ṣá prápra. Renix Organic Pea Protein Plus ń kọ́, oògùn yìí ló wà fún àwọn tó ń ṣe exercise lóòrèkóòrè láti dá ohun tó sọnù lágọ̀ọ́ ara wọn padà. Ó ṣiṣẹ́ fún ẹni tó fẹ́ lose weight, ó dẹ̀ tó ń fúnni ní protein. Ìwọ tó ti lọ sílé ìwòsàn tí dókítà ò rí tó ń ṣe ẹ́, ra Migrate Soap 7 kó gbẹlura, àlàáfíà tó péye máa tó àgọ́ ara rẹ. Gbogbo ọkùnrin àti obìnrin tó ní infection tá a mọ̀ sí àìsàn ìbálòpọ̀ ọlọ́jọ́ pípẹ́ àbẹ́yìí tó ṣẹ̀ṣẹ̀ kó STD àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, PP7 ní kẹ́ fi kojú ẹ̀ kó dàfí ẹ̀yìn tẹ́gun fi sọ. Ìṣètọ̀ ni wọ́n ní tó fi rí tọ̀tọ̀ dáadáa. Ìṣètọ̀ liquid ní kò béèrè fún, wàá rí tọ̀tọ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ìwọ táyé ta lọ́fà àìsàn tí dókítà ò rójú tó ń ṣe ẹ́, ò ti náwó náwó, owó ti tán kẹlẹ̀, agbógbó àrùn ló máa lo àjẹbí ìdánni. Paríparí ẹ̀ ní ti fibrous liquid, oògùn tó ń ṣiṣẹ́ fún fibroid tẹ́ ò dẹ̀ ní gbúrò ẹ̀ mọ́ láéláé. Ọkàn Flex Organic náà gbẹ́yìn, ó ń ṣiṣẹ́ fọmọdé àtàgbà láti fi dènà bacteria, ó ń ṣiṣẹ́ fún egungun inú ara, ó ń fúnni lókun àtagbára, ó dẹ̀ tún mára jọ̀lọ̀. Nílé iṣẹ́ Renix Reshape, BP Knockout Pro wà àti arthritis kit, stroke sheet kit, tó fi mọ́ hemorrhoid kit àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yìí lẹ́ò rírà lọ́dọ̀ wa pẹ̀lú owó péréte. Ẹ place order lórí gbogbo oògùn tẹ́ ẹ bá fẹ́ nílé iṣẹ́ wa, a ó ṣe àlàyé bẹ́ẹ̀ ó ṣe lò ó fún èyíkéyìí àìsàn tó ń ṣe yín. Ilé iṣẹ́ Renix Reshape wà ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code wa ní 77002. Telephone 1-888-896-9438. Bẹ́ẹ̀ bá wa fẹ́ bá wa sọ̀rọ̀ ní kíákíá tá a dẹ̀ máa dá yín lóhùn lẹ́yìn òsọ́kà, ẹ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí, 832-898-9610. Ẹ tún lè kàn sí wẹ́bsáìtì wa www.renixreshape.com tàbí www.renixreshape.store. Renix Reshape, experience the natural edge for healthier you.
Gbogbo egbòogi, ìbáà jẹ́ high blood pressure ni, kó jẹ́ hypertension, kò sóògùn egbòogi tí wọn ò ní. Inú mi máa ń dùn tí máa ti rí àwọn iléeṣẹ́ tó ń gbé àṣà Yorùbá lárugẹ, tí wọ́n ń po egbòogi pọ̀, tán ń lo nǹkan Yorùbá, ewé àtegbò táwọn bàbá wa fílẹ̀, tán fi ń tú àwọn èèyàn sílẹ̀. Tí n bá ti ń rí wọn, inú mi máa ń dùn lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín, orí yín ò ní burú, orí yín ò ní dàrú. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ọlọ́run dúró tì yín. Ní àná tá a ṣètò, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa ìgbìyànjú, ojú wọn ò ní burú, ẹlẹ́dàá wọn ò ní gbàbọ̀dé. Àìsàn fàsìkò sọ fún gbogbo àṣìlẹ̀ sí àmọ̀dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin lọ́ní pátá, torí àwọn ògo lọ́ní àti gbogbo àwọn afáàtò wà lábẹ́rẹ́, àdúpẹ́ lọ́wọ́ tí yín náà. Torí láti máa jẹ́ pé a tún rí fídíò ṣe, ẹ̀yin náà ẹ tún ẹ ṣiṣẹ́ tó lọ́pọ̀lọpọ̀, orí yín ò ní burú, ìṣẹ̀dá tí yín náà ò ní gbàbọ̀dé. Ọlọ́run bá yín ṣe, Olódùmarè bá yín ṣe. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ dúró tì wá, torí àná yẹn ó ń ṣe wá bí ká má parí ètò mọ́ ni, ṣùgbọ́n ó wù ní ká ju ká jẹran pẹ́ lẹ́nu. Kíní kan bẹ́ẹ̀ náà fún òun ni ò jẹ́ bá a ṣe ń jẹ́, bá a ń jẹ́ àti ìjẹkúnná tóun ti ń fà. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ Ifá. A ṣètò ọ̀pọ̀lọpọ̀ ètò tá à ń ṣe lóríṣiríṣi. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ lórí pé ta ni Ọlọ́run, ètò tó ń ṣe yìí, ǹjẹ́ ò ti wá yájú báyìí láti máa ṣètò, ǹjẹ́ ò ti ṣe báyìí, ǹjẹ́ ò ti ṣàwo láwọn sọ fáwọn èèyàn pé ṣé nínú ká máa ṣètò àbí ká máa ṣètò mọ́, èwo lẹ fẹ́?
Àwọn ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹ ta Ọlọ́run, ẹ àwọn ò fẹ́ kó yóò ṣètò. Mo máa ń sọ pé ọ̀rọ̀ ètò ní ṣíṣe, kò kí ń ṣe nípa pé bóyá afẹ́fẹ́ wa gan bàyàn ló kọjẹ́ bí ìpa mẹ́rin àfẹ́tò wa láti gbé àṣà Yorùbá lárugẹ. Torí ẹni tó wá sí wá sọ pé ẹni ta Ọlọ́run kò yẹ kó o ṣètò, á jẹ́ pé gbogbo ohun tó wà lọ́kàn tiẹ̀ ni pé títa Ọlọ́run bá ti wá sórí ètò, ó fẹ́ mọ búyàn ni, ẹ̀kọ́ ẹ̀kọ́ mi bàyàn lórúkọ jẹ́. A sì bàyàn lórúkọ jẹ́, a sì ní ní èròǹgbà láti bú ẹnì kankan. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ti kó wa pọ̀, Olódùmarè ti kó wa pọ̀, Ifá ti so wá pọ̀, àwọn gbádùnmọ̀lẹ́ so wá pọ̀. Ọlọ́run wà ní jẹ́ kó rí wa ó dàrú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ tó yẹ ká ti mẹ́nubà, ṣùgbọ́n ìkan wá wà tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ń sìn lé ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, ó wá dùn mí lọ́pọ̀lọpọ̀. Mi ìgbàgbé o, ẹ̀yin iléeṣẹ́ Renix ẹ̀ ní dààmú. Mo rántí yín, mo rántí yín. Èyí fọba yín ṣe ẹ̀mọ ẹ bá ní pé tó bá ti ń po egbòogi pọ̀, wọ́n ti kúrò ní ẹ̀ńtà kan sọ̀rọ̀ wọn lásán. Ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí, á ṣe live lórí ẹ̀ lálẹ́ yìí. Tá a ṣe live lórí ẹ̀ lálẹ́ yìí, mo fẹ́ káwọn èèyàn tó ń jẹ́ ká fọ̀rọ̀ jomi tó rọrọ̀, kó kálukú gbọ́ àlámọ̀ràn lórí ẹ̀. Ìyẹn kan ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá tí ń dá ọmọ Yorùbá padà yìí, ó yẹ ká sọ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n wọ́n ní àwọn bàbá ní kò dìgbà tá a dá sọ láàrin ilẹ̀ fi wọ́. Àwọn tó jó lórí wa láwa oníṣẹ̀ṣe, ẹni tó jẹ́ olórí àkọ́kọ́ fún àwọn oníṣẹ̀ṣe òun lọ́ba aládé. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu ní ìsín, láyé òde òní nílùú tá a wà lónìí, ọba aládé ti dẹlẹ́sìn àjòjì. Ọba aládé ó ti dẹlẹ́sìn àjòjì. Ẹni tá a ní oṣù rí àwa ẹlẹ́bọ, ẹlẹ́bọ làwa, ẹbọ làwa ó sì ṣekú láṣẹ Èdùmàrè. Ẹni tá a wá ní oṣù rí àwa ẹlẹ́bọ, wọn ní kábíyèsí, aláṣẹ, igbákejì òrìṣà àti òrìṣà, ẹnu ọba ló mọ̀ wá. Ẹni tá a wá fi so lórí ìlú, tá a fi so lórí àwa oníṣẹ̀ṣe, ọba ló lórí wa o. Ọba lórí àwọn oníṣẹ̀ṣe o. Ẹni tá a wá fi so lórí ìlú, ó ti wá ránú ẹ̀sìn àjòjì. Ohun tó jẹ́ kí n sọ̀rọ̀ débẹ̀ nù, á padà sọ̀rọ̀ ní live lálẹ́ táwọn yóò dá sí. Ṣùgbọ́n níwọ̀n bá nǹkan tèmi rí lórí ẹ̀, níwọ̀n àjẹkára lórí ẹ̀ lórí ẹ̀. Àwọn ọmọ Yorùbá, nǹkan ò ṣẹ̀ sí wa. Wọ́n ti rára lẹ́pàá mú tipẹ́, wọ́n sì ti ń fún kórópọ̀ àwọn ọjọ́ ti jìn. Wọ́n ti rára lẹ́pàá mú tipẹ́, wọ́n ti á fún un dé góńgó orí ẹ̀mí wa, ó wá tó ká sọ̀rọ̀. Tọ́ọ̀bù wa sọ̀rọ̀ báyìí, ọmọ àlè ni wá. Ó ti tó gbà tá a sọ̀rọ̀. Nǹkan kan wà tó fi ń dun ọmọ Yorùbá nípa pé bí wọ́n ṣe ń joyè lọ́ba lọ́ba. Àwọn lọ́balọ́ba tí wọ́n ń jẹ ní ilẹ̀ Yorùbá, báwo ni wọ́n ṣe ń jẹ, ọ̀nà wo ni wọ́n ń gbà jẹ? Ohun tó jẹ́ kí n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ yìí, àwọn ò láfẹ́ báyìí ló kọjẹ́. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí ń sìn lé bàbá kan, ọba àwọn ọba, ọba wà lọ́wọ́ olóṣèlú bàbá òun, ṣùgbọ́n tó nípa bá wà ní ẹ̀yìn ọkọ̀ tiẹ̀ náà, ó wá rò pé òun ju gbogbo àwọn ọba yòókù lọ. Nígbọ̀wọ́ gbọ̀ngàn táwọn lọ́balọ́ba wà, àwọn ọba òdìdé kí wọ́n ní ẹ̀yìn ọba ẹ dìde dìde ẹgbẹ́ ìfàwọ́ ọba, àwọn ọba ti wá pa. Èmi ò pẹ́ nìkan tó wà tó jọba lọ, ṣùgbọ́n torí tí ẹni tó bá ju ó dẹ̀ pé ẹni tó bá ti bẹ̀rẹ̀ orúkọ rẹ̀, ó lè jọba ilẹ̀ Yorùbá lọ. Tí máa jọba lolúwa àyè mò ń jọba sanmi, ó dẹ̀ pé ọba tó wà lórí orúkọ mi ó jẹ́ kí n ju àwọn ọba ilẹ̀ Yorùbá lọ. Ó dẹ̀ pé tó ṣe àbá ọ̀nà ọba wà lẹ́yìn orúkọ àbá òun, ó wá jẹ́ kí ó rí àìbẹ́ni kó ju àwọn ọba ilẹ̀ Yorùbá lọ. Lẹ́yìn ìgbà náà, bàbá wa ó wá ń wá ọ̀nà láti dáàbò bo ìwà ìbàjẹ́ tó wù. Ó wá sọ pé ẹ tóun bá ráwọn ọba ilẹ̀ Yorùbá, òun máa ń pọ́n wọn lé, tóun bá wọ gbọ̀ngàn kan sí ẹ̀kọ́ bá lè Yorùbá mọ́lẹ̀ pọ́n lé. Ó léyìí ló fà á tóun fi rí, tóun fi wọ gbọ̀ngàn, tóun fi jẹ́ pé ẹ̀yin káwọn ọba ẹ̀kún ó pọ́n òun lé. Ìyá tí ń jẹ ọmọ Yorùbá ti pẹ́ o, wọ́n ti wá ń kúrò pọ̀n mu ti pẹ́, ṣùgbọ́n àwọn èèyàn ṣàkíyèsí, àìṣàkíyèsí àwọn èèyàn ló fà á tí ọba aládé tó fi di ẹni tí wọ́n fi ojú ẹ̀ ráre, tó ní fojú ọba aládé gbolẹ̀. Ọba iṣẹ́ ní àrífín àwọn ọba àná, bó wọ́n ṣe ṣe tí wọn ò fi tẹ́, tójú ò fi tì wọ́n, Táwọn èèyàn ṣe mú wọn ní ìmú ọba lásán? Àwọn àbá wa náà ló fà á o. Nǹkan àjèjì tá a bu ọlá fún ló fà á. A ti bọlá fáwọn nǹkan àjèjì jù. Ẹ jẹ́ ká wo ọ̀nà tá à ń gbà yan ọba nílẹ̀ Yorùbá. Mo mọ̀ fẹ́ ṣe láì lórí ọ̀rọ̀ yìí torí àwọn míì ò tún ní èrò míì tó jẹ́ àròsí tèmi wọ́n láì gbọ́n tán. Èèyàn kan wà tá a fi yan ọba nílẹ̀ Yorùbá táyé pé àwọn kan ló fà á. Ọba yíyan nílẹ̀ Yorùbá ó ti di ọba olóṣèlú. Ká tún gbé tó olóṣèlú yìí tún kéré. Ṣùgbọ́n sẹ́ni tó tọ́ sọ́ba ni wọ́n yàn sọ́ba. Ìlà àwọn tó bá tó wà lórí ọba wọn ò tọ́ sọ́ba o. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà yan ọba ló àìlápọ̀nlé àwọn ọba mọ́. Tí máa lórí náà lórí omi ní ìṣe àwò. Tí wọ́n bá ní ọba kan eléyìí Adéolú, eléyìí Adéoyè. Òṣùwọ̀n Adéolú kún ju òṣùwọ̀n Adéoyè lọ. Ṣùgbọ́n Adéolú yìí kò kàwé, Adéoyè kàwé. Adéoyè wọ́n mọ̀ fi jọba. Adéolú tó sunwọ̀n rẹ̀ kún, wọn ò ní fi jọba o. Nítòótọ́ Adéoyè náà kó ló jọba. Tó súnwọ̀n ti Adéolú kù jùlọ, wọ́n wà lọ fi Adéoyè jọba. Orí ibú ló bọ̀ ọmọ Yorùbá náà. Mo fẹ́ kàn fẹ́ mọ orí ibú tó ti bá àwọn ará Yorùbá. Ṣé ọpọlọ ìwé ni wọ́n fi ń tòlú ni? Torí àwọn èèyàn pé ọba tó bá kàwé yóò mú ọ̀làjú wọnú ìlú. Ṣé ọba oníòdà títì yóò fọwọ́ ara ẹ̀ dá títì, yóò fọwọ́ ara ẹ̀ lágọ́ta, yóò fọwọ́ ara ẹ̀, yóò fi mú iṣẹ́ wọnú ìlú? Nígbà táwa fẹ́ ní olórí tiwa láwọn àtàjọ Yorùbá, táwa lọ mú pé torí ipò kàwé níbi tí ogun ti ń jà wá nìyẹn. Wọ́n mọ̀ pé kílọ̀ kílọ̀ mẹ́sàn-án náà dẹ́yìn, àbí torí pé wọn ò kà tó nǹkan kì í sọ̀rọ̀ wé o, ọ̀rọ̀ tó tọ́ ni o. Tí ó báyà ẹ bá mọ̀ gbọ́ mi, ọba ẹ̀ tí yóò kàwé òun, èyí tí yóò kàwé òun, àwọn aládùn sọ pé kò kàwé kò ní jọba. Nígbà táwọn olóṣèlú ń lò pé ó kàwé kò kàwé tán fi ń yóò ṣèlú. Kódà àwọn tí ò jẹ́ kàwé gan sòṣèlú tí wọ́n bá ti mú certificate wọn ti jẹ́ pọ̀, níbi wọn lọ print ẹ̀, níbi wọn ti print ẹ̀, níbi wọn ti mọ́ wọ́ọ̀kì ẹ̀, wọ́n padà jó lórí. Àwọn tó wá fẹ́ yan ọba, àwọn náà tó wá fi ìwé yan ọba. Ǹjẹ́ ó yẹ ká fi ìwé yan ọba? Dájúdájú àwọn bàbá tó yẹ kó jọba tí ó kàwé òun, táyé pé mọ́lẹ̀ sọba tí ó kàwé, ẹni tí ó bá ti kàwé kò lẹ́tọ̀ sọba, ẹni tí ó bá ti kàwé kì í mú ẹ̀ nílà káì orí ọpọlọ kẹ̀kẹ́ tiẹ̀ sí lórí wọn náà. Àbí ìtumọ̀ rẹ̀ nù pé ẹni tí ó bá ti kàwé kò lọ́pọlọ àti darí ìlú níbi tí wàhálà ti di gangan nù. Ṣé ẹni tó ti kàwé òun tó ti ní western education, èyí tó ti kàwé tó ní western education yẹn, ó ti súnmọ́ àwọn kankan táyé pé ẹ̀yin ò lè gbà lọ́wọ́ ẹ̀. Èyí tó kàwé tó ní western education, gbogbo tó ti ń ṣe nígbà tó lọ kàwé òun tó ti tako àṣà bàbá rẹ̀, ẹ lè gbà lọ́wọ́ rẹ̀ o, ó lè àtìgbà o. Bọ̀bọ́ yẹn kó tó wọ kó tó dọba, ó ti ń lọ club, ó ti ń bùdín club, tó ti ń jó club. Kó tó jọba bí kó mọ ṣe roadwork kiri, kó mọ jọ́ọ̀gì kiri. Gbogbo tí ìwé mú wá nìyẹn o, gbogbo tí ìwé mú wá nìyẹn. Ǹjẹ́ ẹ lè ní kó tó bá jọba tán kó fi àwọn ìwà tó ti tí ó ti tó ti mú lẹ́ tó ti ń wù nígbà tó lọ kàwé, tó lọ faramọ́ àwọn western world tó lọ, ǹjẹ́ ẹ lè ní kó filẹ̀? Kò lè filẹ̀. Tẹ́wọ́n náà bá ń klọ́ọ̀bù, tẹ́wọ́n náà bá níbi báyìí, tẹ́wọ́n bá níbi báyìí, tó bá pọ́n ọba lẹ́kọ̀ọ́ pàrọ̀ àlùlé o. Fún àpẹẹrẹ, tẹ́ ẹ bá rọ́ba tó bá ti tẹ́ àṣẹ tó lọ kàwé, tẹ́ bá fi jọba, àwọn bàbá wa tó jọba nígbà yẹn, àwọn bàbá yẹn tẹ́ bá rí yẹn, wọn ìnáwó sí yẹn o. Torí mo rí post ọba kan, wọ́n ní ẹnìkan náwó sí, gómìnà náwó sí, president náwó sí ẹ, bóyá kó wà dá kó wà ọbọ wà dá president náà láti náwó síra wọn. Ṣé ẹ̀kọ́ bá gbọ́, ṣé ipò tí ọba dìmú, ṣé yẹ kó náwó sí yàn? Ṣé ẹ̀kọ́ bá náwó sí yàn? Níbi tí wọ́n fi àwọn àbá wa, àwọn ọba wa, níbi tí wọ́n fojú wọn gbolẹ̀ dénú. Ṣùgbọ́n ọba ó náwó sí yẹn. Ṣé bẹ́ẹ̀ lẹ́ni pé ìwé láàárọ̀ òfin mọ́ ọ̀yàn ọba ní ìsìn? Gbogbo àwọn àbá tí ó kàwé òun kò sọpọ̀ lórí tiwọn, àwọn tó bá ti kàwé lọ pọ̀ lọ́wọ́ lórí wọn. Ọ̀làjú náà wọ́n ti bọ̀ lọ́ba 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 jẹ́ bí ìsìn báyìí náà, àbí? Ọba táyà pé tó bá lọ́ba lọ́ọ̀kan, Kó mọ̀ síbi tó bá wà, kó wà pé ọba wà níbi kan, ẹgbọ́n ìdọ̀bálẹ̀ kó o tún mọ̀ dálẹ̀ ni. Ọba ti wá di pé ọba gẹ́gẹ́ ní ìmọ̀jọ̀bálẹ̀, ayé ti lajú, yóò náwó sí ọ. Sọ pọ̀ balẹ̀ tó bá pọ̀ balẹ̀, sọ pọ̀ wọ tí yóò náwó sọba gan lé, kó náwó sọba àlú yín. Ṣùgbọ́n sọba náà mọ̀ ni tó bá wá ti kàwé, ó ti rí àṣà tiẹ̀ bí n tí ò dà. Àkọ́nù. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọba wa, nítorí ọba rí fín o, àwọn ọba wa kan tán ti bà ìṣẹ̀ṣe jẹ́, wọ́n ti bàjẹ́ débi pé kọ́ba ó lọ sí ìlú òkèrè, tó bá ti wá dé ìlú òkèrè àbí ibi tó bá wá dé, ọba tó sojú ìlú, tó sojú èdè, tó sojú ìran, tó sojú ẹ̀yà, tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọba, torí pé nípa àwọn òyìnbó lóhùn wà, ọba bàbá ń ṣe èbó. Tí ẹ kọ́ bá Yorùbá ń ṣe èbó, ẹ yẹ sọ fún mi. Tọ́ba Fúlàní tó bá dàrí àwọn èbó tó mọ́ ṣe èbó, wọ́n ti kàwé ni, ọpọlọ wọn ti pé, wọ́n ti bẹ́ẹ̀ ni pórí àwọn pé ju ti gbogbo yẹn lọ. Ọba ò mọ̀ sọ èdè ìlú rẹ̀ tó jọba lé lórí, èdè ibi tó ń sojú, yóò wá mú ayé ògbófọ̀ kan dání tí ò mọ̀ tú. Ṣùgbọ́n ọba agbẹ́fẹ́ fi bùgá pé mo kàwé, ìlú tó ti wá, tó jọba lé lórí, tó gbáyé lórí, ó wá ń sóde lédè, èdè tó ń sọ jàmọ̀ pọba ní ọ kò jàmọ̀ pẹ̀lú kan ló dó lórí. Ṣùgbọ́n àwọn fẹ́ máa fi bùgá ni, àwọn fẹ́ máa fi bùgá ni pé ọba tó gbèbó làwọn. Tó bá ti àfẹ́ bùgá ń sọ bí tẹ́ ti bùgá fún yín. Tẹ́ bá rí, tẹ́ bá mọ yan ògbúfọ̀, tó bá ṣèdè kan, tẹ́ bá sọ nǹkan Yorùbá, tó bá tu léèbò tí ò yẹ kó tu, ẹ lè sáré fi èbó correct ẹ̀, ẹ sáré correct ẹ̀, ẹ fi èbó correct ẹ̀. Àwọn tí ẹ ń fi ọ̀rọ̀ yìí wọ̀ pẹ̀lú wọn, wọ́n mọ̀ pé ẹ gbọ́ ìbò òun, ṣùgbọ́n tó pẹ́ pọ́n èdè yìí lẹ́yìn fẹ́ sọ. Ọdọba Yorùbá wọ́n ti dọ̀bọ̀ ilé èbó. Kò yẹ kí ọba Yorùbá sọ èbó níbi kankan sáwọn lè wá síbi tiwa, wọ́n torí pé àwọn fẹ́ ṣe bí tiwa, pé àwọn fẹ́ sọ Yorùbá, àwọn mo ò ní ṣe. O gbúdọ̀ sojú ìlú tó ti wá, kó o sojú ìlú tó ti wá, kó o jẹ́ wọ́n mọ̀. Ìwé ni o, àwọn ọbọ̀nwé nù o, ọbọ̀nwé tẹ bá rí wọn ní ìsìn, ọbọ̀nwé wọ suit, yóò wọ suit, yóò dúró dáadáa, yóò dé tie. Kò sáà lè dé tie kó wọ suit kó tó gbádé lórí nígbà tí ò ya wèrè. Náà yóò tó bá ti dọba ti gbà pé aṣọ àjòjì kó jọ́ta rẹ̀. Àwọn nǹkan tó ń bá èmi ò wá láti bú, àwọn nǹkan tó ń bá sàwà jẹ́ lélẹ́yìí. Aṣọ àjòjì ó gbọ́dọ̀ tẹ̀yàn bá ti di olórí ni ọ́, èé sẹgbẹ́ ti wọn. Ọba wa ní ó wọ trainers, ní ó wọ kínní, yóò lòun fẹ́ jog, yóò sọ pé kínní, ọba tiwa ní wọ suit, yóò lòun fẹ́ ṣe kínní kankan tí wàá mọ̀ pé gbogbo kínní yẹn ló fẹ́ ṣe. Fi ipò ọba tó wáyé ṣe po ẹ tó fi wọlé, ó wọ suit, fẹ́ lọ gba contract, àbí nígbà tó kó sí yóò sì ní stress nínú àwọn contract tó yẹ mọ gbà yẹn. Dandan ni pé ẹ fi ilẹ̀ fáwọn bàbá tí àwọn bàbá tó máṣà, tí wọ́n mọ tán mọ tí irúmọlẹ̀ fẹ́, tán mọ òfin ìlú, tí wọn ò ní fi ojú àṣà gbolẹ̀ fílẹ̀ fún wọn náà. Tí ẹ pé bí ọmọ láì pé nǹkan ti ń sọpọlọ wa, tó yẹ kí èèyàn fẹ́ jó iye Yorùbá ká lọ mọ mú ìwé ètò ìbò fi sọ pé òní ó jẹ oyè Yorùbá. Sáwọn lè fẹ́ jẹ ìlú wọn, àwọn fẹ́ jẹ ẹgbẹ́ kó ní sí ọmọ yìí gbọ́ Yorùbá ni. Àwa àpẹ àwa làpọ́nra wa lé bọ́n bá bá ṣe gbégbá ìwọ́n sì bá a pè é. Èmi ò ní kéèyàn kàwé ọ̀dà o, ọ kàwé o, èèyàn kọ́ kàwé ọ̀dà, ṣùgbọ́n ká tó wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọba kan náà dáyé pé pẹ̀lú bí wọ́n ṣe kàwé, wọn ò fojú àgbà, wọn ò fojú àṣà gbolẹ̀, ṣùgbọ́n àwọn tó fojú àṣà gbolẹ̀ ló pọ̀ jù níbi ó sì ti wọ́ wá nu. Ṣé kí n sọ tọ̀rọ̀ fún wa, ní gbogbo ilẹ̀ Yorùbá lónìí tó ti ń jọba, ọba tí ò bá ti kàwé, ìlú ò ní fẹ́ kó dolórí. Wọ́n ti gbà pé tí ò bá ti kàwé ò lọ́pọlọ lórí. Ta ni ẹ eléyìí fẹ́ jọba, eléyìí fẹ́ jọba, eléyìí fẹ́ jọba, wọ́n á rí pé eléyìí tó kàwé ní ẹja mú. Ṣé pẹ́sù ní ó ní ló fẹ́ lọ, pẹ́sù àti báyìí ló fẹ́ lọ kọ́ láàfin. Mo sọ̀rọ̀ yìí torí tí ọba bàbá tó lọ́ba lẹ́yìn, tó lọ́ba wà lẹ́yìn oko ẹ̀, tó kò ju àwọn ọba yòókù lọ, tó fún àwọn ọba wa, tó fi wọ́n wọ́lẹ̀, tó dójú sí àwọn ọba ládé ládé ládé. Torí kíni? Ẹ mo mọ pọ́n ba lè tí ọba tí ń gbà bí mi mo mọ pọ́n ba lé òun, tó bá rí mi, ó yẹ kó bá náà pọ́n mi lé, ọba ó pọ́n ìwọ ta lọ́bọ̀ ó pọ́n lé sẹ́nìkan jọba lọ ní nílẹ̀ Yorùbá. Àti ẹ̀sìn afẹ́ sọ ara di English gan, Ọpọlọ ò pé mọ́, sáà ń ṣe bí wèrè sẹ́nìkan jọba lọ. Bí ngbà tí mi ò sì lè ọ̀rọ̀ yẹn pọ̀ tó ti ṣẹlẹ̀ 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 tẹ́kẹ́ kan wò pé a ǹjọ́ yẹ kélé yìí ò rí báyìí, ǹjọ́ yẹ kélé yìí ò rí báyìí, kí ló tẹ́lẹ̀ bá wá rí báyìí, kí ló fà á? Èyí tó fà á là á fẹ́ mójútó. Kò sí tẹ́lẹ̀ jẹ́ wa lónìí, wọn kọ́ òpé sókàwé sáwọn àbá tán wá lẹ́tọ̀ọ́ sọ́ba tí wọn ò kàwé òun, ṣé kò sọpọ̀ lórí wọn ni? Alọ́gbà àwọn tó discover kan lọ́dọ̀ àwọn òyìnbó gan, àwọn drop out ni tó discover ọ̀pọ̀lọpọ̀ kan. Àwọn tó discover kan pé tó discover ilé, tó discover ilé, kì í ṣe ìwé náà fi discover yìí. Àwọn drop out ló discover àwọn nǹkan tí ó gba yìí wá lò nísìn. Àwọn tí ò àtàwọn kẹ́yìn ò kàwé kì í ta kàkà nù, ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé àṣà tiwa, tí ìbá fẹ́ jọba, ẹ lọ wo àwọn ohun tó ti ṣe. Ǹjẹ́ ẹni tá pé wọ́n kọ́ ẹjọ́ dọ́dọ̀ rẹ̀ tí mo dojú ẹjọ́ rú ni? Ǹjẹ́ ẹni tá pé, ǹjẹ́ tó máa tó lé ni? Ǹjẹ́ tó máa tún lé ni? Ǹjẹ́ tó rí ẹ̀ pé ni? Irú ẹ̀yàwó ló jẹ́ láwùjọ? Ẹ rí gbogbo yín wò. Ọmọ kan ti wá lọ fá ẹ̀sán pọmọ náà ni, ọmọ wa ni, ṣùgbọ́n ó kàwé, ó brilliant, ó ní ṣe first, ó ní doctor, ó ní masters, ó ní gbogbo ẹ̀. Ṣé èyí ni wọ́n fi ń jọba? Ìwé tó kà, iṣẹ́ èbó, iṣẹ́ aláwọ̀ funfun ni ó fi ṣe, nítorí ẹ̀ tó yẹ kàwé nu pé kó tó wá kó lè bá wa jọba. Àwọn tó fẹ́ jẹ president rẹ̀, jẹ gómìnà ní mọ́tò fún wọn ní mọ́ lo ìwé láti yẹ̀ wọ́n káà ní sàṣẹ́lẹ̀ tí wọ́n mọ́ lò láti fi jọba. Ṣe àwọn òkú ẹ̀kọ́ bẹ̀ ṣe àti rí wọn ní ìsìn báyìí? Ẹlòmíì ti ń rí pé ọ̀rẹ́ ẹ̀pọ̀ ọmọ yìí kò dá àwọn tó ń búbú mọ́, ó fẹ́ sọ̀rọ̀ sọba. Bí ìsọ̀rọ̀ sọ́ba bá ìsọ̀rọ̀ sórí adé o, ṣùgbọ́n tán ṣe sí àwọn orí adé dun àwa ọmọ Yorùbá wa tá a jẹ́ mọ́ kọ táì sọba àlè bíi tí odidi ọba kékeré ọba òsì. Wọn ní kò sí kékeré àkàntì ìdílé lórí kékeré ọba òsì. Tẹ̀gbọ́n bá ti bá gbé gbẹ́ láti bá pẹ̀ àwọn ọba tiwa, òòṣà ni wọ́n. Wọ́n ní igbákejì òòṣà ni wọ́n, òòṣà ni wọ́n. Wọ́n kọjá ẹni téèyàn rí fín, wọ́n kọjá ẹni téèyàn ń rí nírí pé kéèyàn ó tàbùkù. Tẹ̀gbọ́n tí àwọn èèyàn wá tàbùkù, táwọn èèyàn wá tàbùkù ara wọn. Ètò yóò ní gùn jù, ṣùgbọ́n tó bá dalẹ́, á tún sọ̀rọ̀ lórí ẹ̀. Ó wù mí kí n tún gbọ́ èròǹgbà àwọn èèyàn náà lórí ètò yìí, torí pé bí èmi nìkan ṣe ń dá sọ yìí, mo wò bẹ́ẹ̀ ni pé bóyá mo ti bóyá èyí tí mo sọ ò tọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ajọ́mọ Yorùbá, tẹ́ ẹjọ́mọ ọkọ, tẹ́ ìdágún mẹ́sàn-án ìpàdé wa, tẹ́ ìdágún mẹ́sàn-án alẹ́ ìpàdé wa, ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣe mo ṣẹ̀lábọ́rú ẹ̀ làbọ̀ yẹ̀ làbọ̀ ìbọn ṣiṣẹ́ o.